Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, Ọdẹ Ọdúnbí. Níbikíbi tẹ́ ẹ bá ti láǹfààní láti máa gbọ́ mi, etí tẹ́ ẹ fi ń gbọ́ mi kò ní di ẹ̀yin ènìyàn mi. Bákan náà, ojú tẹ́ ẹ fi ń rí mi kò ní fọ́. Ó mà tún ti ṣẹlẹ̀ o. Ó ti ṣẹlẹ̀ báyìí. Wọ́n ti sọ ògúlùtù ọ̀rọ̀ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Protest ọ̀rọ̀ pẹ̀lú ọgbọ́n tí ìjọba fẹ́ lò, àṣírí ti tú o. Wọ́n sọ ògúlùtù ọ̀rọ̀ sí ìjọba Bọ́lá Ahmed Tinubu nítorí wípé wọ́n rí i pé àwọn ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí ó ti ń jáde díẹ̀díẹ̀. Ẹ̀yin ènìyàn mi, ṣèbí mo sọ tẹ́lẹ̀, mo ti sọ fún yín tẹ́lẹ̀ wípé ìjọba ni this politician, they can do and undo, tó túmọ̀ sí wípé ó ní àwọn ọ̀nà àgàbàgebè, àwọn ọ̀nà àrékérekè tó jẹ́ pé wọ́n máa lò láti fi lè rí i pé àwọn boycott protest yìí. Yes, gbogbo ariwo tó ń lọ lórí ọ̀rọ̀ protest yìí, bàbá Tinubu kò fẹ́ kí protest yìí, kò fẹ́ kó wáyé. Àwọn press gan wọn ò fẹ́ kó wáyé. Even àwọn governors náà wọn ò fẹ́ kó wáyé. Àwọn politicians wọn ò fẹ́ wáyé. Àwọn olówó ìlú wọn ò fẹ́ wáyé. Kódà àwọn ọlọ́lá ìlú gan ò tún fẹ́ kí tí protest yìí wáyé, nítorí pé wọ́n mọ̀ wípé tí protest yìí bá wáyé, àwọn olóṣèlú mọ̀ pé jìnnìjìnnì ló máa jẹ́ fún àwọn. Wọ́n mọ̀ wípé tí protest yìí bá wáyé, wàhálà lélẹ́yìí o, nítorí wípé wọ́n mọ gbogbo àwọn ọ̀nà, gbogbo àwọn short cut tó jẹ́ pé wọ́n ti ń gbà rí owó, gbogbo ẹ̀ ní protest yìí máa bàjẹ́, á dẹ̀ tún dá gbèsè lẹ̀ fún wọn. Ẹ má gbàgbé o, nígbà tó bá kó palliative fún wọn, tó kó palliative lé wọn lọ́wọ́ báyìí, ṣé mọ̀ pé gbogbo wọn báyìí ni everybody yín máa ń pa mọ́wọ́ ni. Gbogbo wọn máa pa mọ́wọ́, máa fi ná. Ìmí à máa fowó ṣe party, ìmí à máa fowó ṣe birthday. Gbogbo àwọn sugar girl pátápátá, gbogbo àwọn ọmọ olóṣò yẹn tó jẹ́ pé wọ́n ẹ̀rí mi tó ti di nǹkan, tó ti lówó, tó ti ṣe, ẹ mọ̀ wípé àwọn politics yìí, ara àwọn tó ń kó owó ìlú fún nìyẹn. Bẹ́ẹ̀ ni most àwọn olóṣó wọn tó jẹ́ pé àwọn politician míì, wọ́n ti sọ àwọn most àwọn olóṣó, àwọn politics, àwọn olóṣó artist díẹ̀díẹ̀, ọ̀pọ̀ nínú wọn bàbá àlàyé wọn nìyẹn. Yes, I'm not sorry to say it. Now ẹ wá rí, ebi dẹ̀ ń pa àwọn ará ìlú, ìyà ń jẹ àwọn ará ìlú. Kódà àwọn tébi ń pa gan, wọn ò ní voice, wọn ò ní voice àti sọ̀rọ̀, wọn ò lẹ́mìí àti wá báyìí. Ẹ jọ, ṣé àwọn tébi ń pa fẹ́ bá ṣàlàyé fún ìjọba pé à ebi ń pa wọn ò ní dáhùn, wọn ò ráwọn yẹn ṣe, wọn ò rí problem yẹn solve. Fúlàní ń wọnú oko àwọn àgbẹ̀, yet ẹ ò rí nǹkan kan ṣe sí. Wọ́n dẹ̀ mú àwọn ọmọ Yorùbá, wọ́n ń pa wọ́n bí ẹran, yet wọn ò rí nǹkan kan ṣe sí o. Jìnnìjìnnì protest wá dé lásán, ẹ wá wo bí àwọn olóṣèlú ṣe ń sá eré kiri. Olúwa, kò sẹ́ni tó lè mú o. Ṣẹ́rí ìbọn tó wà lọ́wọ́ àwọn Fúlàní míì lásán, ìbọn tó wà lọ́wọ́ wọn lásán ó ju tàwọn ọlọ́pàá lọ. Tẹ bá rí ìbọn ọwọ́ àwọn x-men míì, ọlọ́pàá gan ò lè dúró lẹ́gbẹ̀ẹ́. Àwọn náà ló tún lu àwọn Fúlàní. Ṣẹ́rí ìdí ta fi ń pariwo pé Yorùbá nation wọn la fẹ́? Àwọn olóṣèlú yìí, they have been taking us for granted just because they see that we cannot speak. Thanks to God tó fún wa ní ọlọ́lá jùlọ olóyè Sunday Ìgbòho àti Professor Banji Akintoye láti fi lè là wá lójú wípé ẹ wá, òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó. Nítorí tí ò bá ṣe bẹ́ẹ̀ ni, a sì máa lament, a máa pariwo ìjọba yìí ni o, àwọn tó jẹ́ pé olórí burúkú ni gbogbo wọn. Ọ̀pọ̀lọpọ̀ nínú ọmọ wọn kò sí Nàìjíríà. Èyí tó bá wà Nàìjíríà gan ò lè láǹfààní àti rí sójú níbo. Now ìjọba wọn pariwo sí pé no protest, they should not protest, but they forgotten that it is their responsibility to provide protection for the citizen. They've forgotten that it is their right To give a adequate security for the citizen. Protest issue is supposed to be a peaceful protest whereby they should have bring out a solid and good security tó jẹ́ wípé kò ní sí wàhálà. Àwọn ló yẹ kó provide àwọn security tí ò ní sí wàhálà, ṣùgbọ́n yet àwọn hoodlums ni wọ́n ń kó jáde náà. Ṣẹ́rí, ẹ mọ̀ pé ńgbà yẹn wọ́n pariwo, ah, wọ́n máa hijack ẹ̀ ní o, wọ́n máa hijack ẹ̀, àwọn hoodlums náà máa hijack ẹ̀. Now ẹ wá wò ó, ẹ má gbàgbé wípé àwọn hoodlums tó ń sọ yìí, àwọn ìjọba yìí náà, ẹ̀yin yìí náà lẹ sọ wọ́n di hoodlums o. Ẹ̀yin yìí náà lẹ sọ wọ́n di ohun tí wọ́n wà dà lénìí, débi wípé ẹlòmíì ti di ẹ̀hànnà kalẹ̀ sádùúgbò, ìmíì ti di ẹ̀hànnà. Frustration, ebi, ó ti sọ ẹlòmíì di political thugs just because what to eat. Especially, kò dẹ̀ wá dùn mí náà o, wàláì. Ṣé mo ibi tó dùn mí jù ni pé especially ẹ̀yin Yorùbá, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ọ̀pọ̀ nù yín ò gbọ́n. I'm not sorry to say, ọ̀pọ̀pọ̀ nù yín, ẹ ti torí àtẹnujẹ, àtẹnujẹ, ẹ ti fi ta tó jẹ kẹ́ ẹ jẹ, ẹ ti fi bàjẹ́. Ṣé mọ̀ nígbà yẹn tá a pariwo pé Yorùbá nation la fẹ́, Yorùbá nation la fẹ́, àwọn afẹ́nifúnyà tí ò ń ṣàfẹ́nifẹ́re wọ́n ń pariwo, ah, irọ́ o, no restructure lọ́fẹ́, kíní kan settlement lọ́fẹ́. Now nǹkan tó ń pariwo nǹkan wọn ò rí restructure náà, wọn ò rí. Wọ́n wá ṣẹ̀ṣẹ̀ wá lọ ń support protest nítorí pé wọ́n mọ̀ pé Tinubu ò gbọ́ tí wọ́n mọ́, kò dá wọn lóhùn mọ́. Àbáwọn Afẹ́nifẹ́re kọ́ ni tó jẹ́ pé afẹ́nifúyà ni wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ àgbààgbà ilẹ̀ Yorùbá mi tó yípa látẹnujẹ wọ̀nbílíkì wọ̀nbíà, ìjẹ àná ti dùn mọ́ ìwòrò wọn lẹ́nu. Ṣẹ́rí, àwọn afẹ́ ajẹ máa ń fẹ́ ayé ló pọ̀ jù nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbà ilẹ̀ Yorùbá. Òun ló jẹ́ kí wọ́n ta ilẹ̀ Yorùbá mi lọ́pọ̀. Ẹ wo, wọn ò tiẹ̀ kí ẹ̀ tẹ́yìn ṣàbá ti ń jẹun, tẹ́ ẹ ti ń róúnjẹ jẹ, táwọn ọmọ yín ti ń róúnjẹ jẹ, ẹ fẹ́ kí ẹ bí àwọn ọmọ aráàlú suffer mọ́. No, it's none of your business. Tó bá yẹ, máa sọ wípé yes, one nation kò ní da fáyé one nation. Torí ẹ̀ la fi sọ wípé a ò ṣe mọ́, òmìnira wa la fẹ́. Torí ẹ̀ la fi ń pariwo pé òmìnira wa la fẹ́, a ò ṣe mọ́. We are sick and tired. We are sick and tired. Ẹ má gbàgbé back then, nígbà tẹ́ jáde fún NADECO, ìyẹn nígbà tí Abacha wà lórí oyè, kò bá sẹ́ni tó mú yín, kò sẹ́ni tó dá yín lọ́wọ́, kò dá yín lọ́wọ́ dúró, kò sí ẹni tó ní kẹ́ má jáde. Even though àwọn ọlọ́pàá tiẹ̀ jáde, wọ́n ń pa yín, wọ́n ń ṣe gbogbo ẹ̀, still yet ẹ jáde o. But now, àsìkò tó yẹ kẹ́ wá dẹ́kun ìjà yín, now the government are now still trying to shut you up to the extent débi pé they go to every length. Ẹ wá wo, ó ṣe wá jẹ́ pé nǹkan Yorùbá ṣe rí, àwa Yorùbá, ọ̀pọ̀ nínú àwọn tó bà ilẹ̀ Yorùbá yìí jẹ́, àgbààgbà ló pọ̀ jù. Torí wọ́n sọ pé àwọn pé wọ́n máa hijack protest, wọ́n náà máa hijack ẹ̀. Yet ẹ dẹ̀ pariwo pé ẹ ò rí àwọn tó hijack ẹ̀, wípé ẹ ò rí organizer of the protest. Ṣèbí ẹ rí Sowore, Uncle Yọrí, nígbà tí ìyẹn broadcaster, nígbà tí wọ́n yarí, tó wọ́n jáde nígbà yẹn, as in tí wọ́n sọ ìsọkúsọ, especially Yorùbá, ẹ ò rí nǹkan kan, ẹ rí nǹkan kan ṣe sí yẹn. But now look, gbogbo ẹ̀yin Yorùbá, gbogbo ẹ̀yin Yorùbá, yet you still keep there suffering and expecting things to happen. See, ẹ̀yin èèyàn mi, in as much as possible, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ yìí káàkiri, ẹ jẹ́ kó lọ viral, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé Yorùbá nation la fẹ́, ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé òmìnira wa la fẹ́, ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé no retreat, no surrender unto this matter again náà ni. In as much as possible, Yorùbá nation ló lè ṣe. Yes, ẹ̀yin ènìyàn mi, Yorùbá nation la fẹ́ o, a ò fẹ́ nǹkan mímọ́ tó a ó máa fi èyí ṣe ìdágbére nítorí pé àgbẹ̀ ò ní roko títí kó gbàgbé ilé, bó pẹ́ bóyá onílé àrèlé. Onto this matter next time, my people, we dey use this opportunity to let you know say we coming back. Ẹ jọ̀ọ́, ẹ dákun ènìyàn, ẹ share, ẹ like, ẹ subscribe. Fẹ́yìn tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ wá ni, tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, click on the button, follow it and share. Goodbye. Ó dàbọ̀.